Àláhù ní irọ́.
For Allah does not guide the wrongdoing people.
Àláhù kò sì ní fi ọ̀nà mọ ìjọ alábòsí.
Say, O Prophet,
Sọ pé ẹ̀yin Yẹ̀húdí,
O Jews, if you claim to be Allah's chosen people out of all humanity,
tí ẹ bá lérò pé dájúdájú ẹ̀yin ni ọ̀rẹ́ Àláhù dípò àwọn ènìyàn yòókù,
then wish for death if what you say is true.
ẹ tọrọ ikú nígbà náà tí ẹ bá jẹ́ olódodo.
Eléyìí ló sọ̀kalẹ̀ nígbà tó lọ pa wọ́n ní Kàíbà níbi tí wọ́n ti fún poison àwọn Júù, ó lọ Muhammadu pa gbogbo wọn.
Ah, wọ́n fún wọn ní mọ́jèlé, ẹ bá wa tẹ F1.
Mọ́jèlé ó yẹ nìṣó ńlẹ̀.
Sheikh wa ti ṣe àṣìṣe.
But they will never wish for that because of what their hands have done.
Wọn kò ní tọrọ rẹ̀ láéláé nítorí ohun tí ọwọ́ wọn ti ṣíwájú.
And Allah has perfect knowledge of the wrongdoers.
Allahu sì ní onímọ̀ nípa àwọn alábòsí. Allahu ló mọ àwọn alábòsí.
Say, the death, say,
Gbogbo àwọn alábòsí pátá làláhù mọ̀. Wọ́n ní olè ló mọ ipa ọ̀sẹ̀ olè tẹ̀ lórí àpáta.
bẹ́ẹ̀ni, say, the death you are running away from will inevitably come to you.
Ó yá. Sọ pé dájúdájú ikú tí ẹ̀ ń sá fún dájúdájú ó máa pàdé yín.
Then you will be returned to the knowers of the seen and unseen.
Lẹ́yìn náà wọn yóò dá yín padà sí ọ̀dọ̀ onímọ̀ ìkọ̀kọ̀ àti gbangba.
And he will inform you of what you used to do.
Ó sì máa fún yín ní ìró ohun tí ẹ̀ ń ṣe níṣẹ́.
O believers,
Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo,
when the call to prayer is made on Friday,
nígbà tí wọ́n bá pe ìrun ní ọjọ́ Júmọ̀,
then proceed diligently to the remembrance of Allah
ẹ yára lọ síbi ìrántí Àláhù
and leave off your business.
kí ẹ sì pa káràkátà tì.
That is best for you, if only you knew.
Ìyẹn lóore jùlọ fún yín tí ẹ bá mọ̀.
Ẹ mọ̀ pé mo sọ pé nígbà tí àyà yẹn ń sọ̀kalẹ̀, àwọn kan wọ́n fi nǹkan tó ń ṣe nígbà tó ń rí kọ́sítọ́mà, wọ́n sáré lọ dá lóhùn.
Àláhù ní kán má tajà mọ́, kébi pa ojú wọn.
Muhammadu bá sọ ló bá sọ eléyìí lẹ̀, ó sọ pé Allah tó ti sọ eléyìí kalẹ̀ wípé tí wọ́n bá ti pé irun Jímọ̀, ẹ má lọ ṣe káràkátà yín. Allah náà ló ń sọ eléyìí o. Once the prayer is over,
Nígbà tí wọ́n bá sì parí ìrun,
disperse throughout the land and seek the bounty of Allah.
ẹ túká sí orí ilẹ̀ kí ẹ sì máa wà nínú oore Àláhù.
And remember Allah often so you may be successful.
Ẹ rántí Àláhù ní ọ̀pọ̀lọpọ̀ nítorí kí ẹ lè jèrè.
When they saw the when they saw the fanfare along with the caravan, ṣé ń gbọ́?
Àláhù ṣáà fẹ́ kán gbàgbé òun. Nígbà tí wọ́n bá rí ọjà kan tàbí ìranù kan àbí nǹkan van ọkọ̀ àjàgbé ló yẹ kó jẹ́ bẹ́ẹ̀.
Ìrònú. They almost all flocked to it. Ṣé ń gbọ́? Leaving you, O prophet, standing on the pulpit.
Wọn yóò dà lọ síbẹ̀,
Leaving you, O prophet, standing on the pulpit.
wọn yóò sì fi ọ́ sílẹ̀ lórí ìdúró.
Say, what is with Allah is far better than amusement and merchandise.
Sọ pé nǹkan tí ó wà ní ọ̀dọ̀ Àláhù lóore ju ìrọnú ọjà àti ọjà.
And Allah is the best provider.
Ẹni tó translate kìíní náà ṣe àṣìṣe.
And Allah is the best provider.
Àláhù sì ni olóore jùlọ nínú àwọn olùpèsè.
Ṣé ń gbọ́ báyẹn? Nígbà tí wọ́n rí pé àwọn kan fẹ́ rajà, wọ́n sáré fi Muhammadu lẹ̀ síbẹ̀. Muhammadu tí wàá sọ fún wọn pé nígbà tí a pèrun, ẹ wá rí ẹni tó fẹ́ wá rajà, gbogbo yín wá fi èmi Muhammadu lẹ̀ sórí ìdúró, ẹ wá lọ dá ẹni yẹn lóhùn. Ó sọ di áyà, ó sọ fún wọn pé Allah ló sọ bẹ́ẹ̀.
So that gbogbo wọn next time tó bá ti fẹ́ máa kírun yẹn, wọn ò ní lè fi ọjà wọn lẹ̀. So ẹ máa dé o.
Torí kọ́ á máa rántí Aláwù lójoojúmọ́, torí Aláwù ti mọ̀ pé lórí ibú lòun, ẹ lè gbàgbé òun at any time.
Òun nìyẹn nǹkan tí wọ́n áyà tó sọ̀kalẹ̀ ní ọjọ́ Jímọ̀, tí Jímọ̀ àkọ́kọ́ tí Muhammadu kọ́kọ́ kí.
Ó mọ̀ pé ijọ́ táṣìírí òun bá tú.
Òun nìyí o. Wọ́n á ní kẹ́ ẹ lọ, ṣé ìlú ibi tó wà yìí ló máa sọ pé o fẹ́ fi iṣẹ́ ẹ lẹ̀, o fẹ́ lọ o fẹ́ lọ ṣe, o fẹ́ lọ kírun kan?
Káràkátà lẹ̀.
So ẹ jẹ́ ká padà sí orí áyà yìí. Ibí ni a máa fi ṣe ẹni àfà tó bá sọ pé nǹkan tá a sọ ń bì kò rí bẹ́ẹ̀, á wá wọlé. Ẹ máa gbọ́ Allah ní
Èwo ni mo ká lọ sí on the second àbí second?
Quran 62 yẹn náà, verse 2.
Okay.
Ibí yìí ni mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé àwọn mùsùlùmí, àwọn anybody tó bá ń ṣe mùsùlùmí, they are illiterate, àwọn aláìmọ̀ọ́kọ-mọ̀ọ́kà. Ìdí tí Muhammadu fi ń ké ááyà yẹn fún wọn ní èdè Lárúbáwá, ìyẹn èdè ìlú ẹ mọ̀ pé kò kàn wá, èdè ìlú ẹ̀ náà ni àwọn èèyàn ẹ̀ náà dẹ̀ ni wọ́n rán sí. Ó ní ẹ mọ̀ pé ó ti sọ́ńbì Allah, Allah ti sọ́ńbì, Allah ló ń sọ̀rọ̀. Allah ní gbogbo nǹkan tó wà ní ọ̀run àti ayé, ó ń ṣe àfọ̀mọ́ fún òun Allah. Ó wá tún tẹ̀síwájú, ó ní Allah yìí, òun ni ó mú jáde, he is the one who raised for the illiterate people, òun ló mú jáde fún àwọn aláìmọ̀kọ́mọ̀ọ́kà, a messenger from among themselves, òjíṣẹ́ láti ara wọn. Tó tún ibi yìí ó fi yé wa pé àwọn mùsùlùmí tẹ́ rí yẹn bẹ́ẹ̀ ni
Látara wọn bọ́ọ̀ ṣe mọ̀ ọ́ kọ̀ mọ̀ ọ́ kà sí Allah ló kọ́ Muhammadu ní bó ṣe ń kọ̀wé àti bó ṣe ń kàwé.
ẹ o pé Muhammadu kò mọ̀ọ́kọ̀mọ́kà, àwọn tí wọ́n rán Muhammadu sí náà wọn ò mọ̀ọ́kọ̀mọ́kà. Allah wá mú èèyàn kan, ó wá mú èèyàn kan jáde láti ara àwọn tí wọn ò mọ̀ọ́kọ, tí wọn ò mọ̀ọ́kà, àwọn illiterate.
Wọn ò mọ̀ ọkọ, wọn ò mọ̀ ọ́ kà kúrò. Ó wá kọ níwèé.
Allah wá ń kọ́ wọn, ó wá ń kọ́ Muhammadu pé ó yá, máa recite ẹ̀ fún wọn. Muhammadu wá ń ké fún wọn, Muhammadu wá ń ké fún wọn. Ó wá sọ pé for indeed they had previously been clearly astray, nítorí pé wọ́n ti wà nínú ẹni ìṣìnà tẹ́lẹ̀. Ẹ jọ ẹ jọ, ìbéèrè tèmi ni pé ṣáwa Yorùbá, ǹjẹ́ a wà nínú ìṣìnà?
Wọ́n ti wà ní ìṣìnà.
Rárá. Báwo ǹjẹ́ àwa Yorùbá ṣáà jẹ́ ẹni tí ó mọ̀ọ́kọ tí ó mọ̀ọ́kà?
Sínú ìṣìnà rárá o.
Rárá. Ṣé wọ́n rán Muhammadu sí wa?
Rárá o.
Rárá, wọn ò rán Muhammadu sí wa.
Rárá.
Àwọn ará Mẹ́kà, àwọn tí ó mọ̀ọ́kọ mọ̀ọ́kà ni wọ́n rán sí. So ẹ lè bá wa gbé àyà yìí jáde kẹ́ gbé sí ojú screen yín, ìmọ̀wé ìrìnnà, Quran 62 verse 2.
Bẹ́ẹ̀ ni.
So tá a bá rí ẹni àfà tó fẹ́ defend ẹ̀ wípé nǹkan tá a sọ ń bẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí.
Ok, ẹ jẹ́ kí n lọ screenshot ẹ̀ wá kí n lè wá gbé sí i.
So ẹ̀yin èèyàn, irọ́ lásán ni. Ẹnjíníà Ọlá, ẹ bá wa gbóhùn sókè. Ẹnjíníà Ọlá, Mr Johnson, ẹ ti wá bí ẹ̀mẹ́fà lé ní, kí lẹ fẹ́ bá wa sọ?
Mi ní kí n kí yín ní o.
Ms.
Yes.
Ms, ẹ wo Quran 5:2, kẹ wo nǹkan tó wà níbẹ̀, bóyá èmi ni mi ì dẹ̀ understand ẹ̀. Ẹ wo Quran 5:2.
Ok, Mr Johnson kàn fẹ́ kí wa ní àbí?
Ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ tún fẹ́ kí lọ́ba náà. Ìfẹ́ yín ó ti rí wọn gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ gangan ni ọ̀rọ̀ yẹn náà fi máa ń gbé lérí gan, ó dẹ̀ máa ń dùn wọ́n torí pé àwọn ibi tó yẹ ká ti dé, tá a bá wo ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti ń lọ lónìí, àwa wá ń fẹ̀yìn rìn. Àwọn pípì tó wá fẹ́ wọn fogun ẹ̀sìn jà wá, tó wá fẹ́ mú wa lọ sínú ibi tó gan ayé ti kọjá kò yín develop ìlú ẹ̀ with technology. Tá a bá lè ṣe technology, a sáà ní fámì tá a lè fi develop nǹkan tí ò nílò pé àwọn èèyàn wà pé wọ́n káwa náà dẹ̀ máa ní nǹkan ipò ayé. Àbí ẹjọ́, kí ni ìta ní à ń jáde lórí kí la lè fi tà fún Ghana lásán bẹ́ẹ̀? Kò sí nǹkan kan tá a lè fi ṣe lẹ́yìn kan rojọ́ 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 kí gbogbo ẹnu pa pó tán. Ẹjọ́, ṣé irú ẹjọ́ rírò yẹn náà làwọn ọmọ wa náà fi compete pẹ̀lú gbogbo àwọn ọmọ òyìnbó tẹ́ pé kán tó bí wọn, kán tó bí mi lójú ara báyìí, ó ti mọ many things tó lè ṣe. Ṣẹ́jọ́ rírò yẹn, kí ni ó fẹ́ offer wa? Kí ni future àwọn ọmọ wa pẹ̀lú nǹkan yẹn tó wá jẹ́ pé nǹkan yẹn ni wọ́n gbé lórí tí wọ́n, I don't know. Ẹ wo, Ọlọ́run wà pẹ̀lú yín o, kò dẹ̀ ní bàjẹ́ fún yín bí ẹ ṣe ń ṣe yìí. Ìṣẹ̀ṣe la gbà, ìṣẹ̀ṣe la gbà o. Mo dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ nation bàbá tẹ́ gbé wọlé yẹn, orí wọn pé wọ́n make point gan.
Wọ́n make point díẹ̀ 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 náà ni ọpọlọ àwọn èèyàn wa máa máa ṣe. Ẹ rí i pé kínní àwọn kan wà tí wọn ò lè jáde síta, ṣùgbọ́n tí wọ́n tí ọwọ́jà wọn tó ti tàbá wọn gan. Ẹlòmíì kan wà nínú wọn tó sọ pé ah, Muslim náà ni, Muslim náà ni, ṣùgbọ́n gbogbo mentality wọn ti gbà kan yẹn díẹ̀ díẹ̀ àti gbígbà tẹ́ pé ẹ ti yọ kúrò lórí wọn díẹ̀ díẹ̀, ṣùgbọ́n wọn ò lè bọ́ síta publicly pé àwọn ò ṣe Islam mọ́ o. So akẹ́rẹ́ kínní lásán ní ọ̀dọ̀ làwọn yẹn. So ẹ ṣe gan, ẹ máa bá ètò bọ̀, kò ní bàjẹ́ fún yẹn mẹ́sì bàbá.
All right, ẹ ṣé gan Mr.
Àkànbí ọlọ́ba.
Ẹ ṣé gan Mr. Johnson, thank you very much.
Kí gbogbo ilé o.
Ms Ms
Yes.
Mo kí gbogbo ilé o.
mo Mo rí fídíò ìyá kẹsẹ̀tì kan, mi ò mọ̀ bóyá ẹ ti rí lórí Sharia law tó fẹ́ ṣe. Ṣé kí n play ẹ̀?
Ẹ lè play ẹ. Mo ti ẹ̀ invite Lone Rider, ó dàbí pé mo ní kó wá bá wa sọ̀rọ̀ lórí Sharia law yẹn, so ó dẹ̀ ní I think 10 UK time, ó dà ó yẹ kó ti ṣe tán sìn, so mo Ẹ play, ẹ play ẹ, tí Lone Rider bá dé bí a máa gbé wọlé.
Ok, ṣé kí n sáré play ẹ̀?
Ẹ jẹ́ kí á rò wò.
Ẹ play fún un.
Manipulator.
Ẹ ìyá àkẹjù, ẹjọ ẹ ká sọ nǹkan mi.
Ó wà nílẹ̀ Yorùbá gan.
Ìyá kẹsẹ̀tì òun ní ò gbádùn eré ọmọ alátakò ní fúnlẹ̀ Yorùbá tó a nídìí láti máa play kéré rọ àwọn Yorùbá o.
Tó sọ la fẹ́ gbọ́, kò yẹ ò ní play.
A nídìí ẹ̀, wọn ò níbi tó belong sí. Ṣekúṣẹyẹ ni wọn ò mọbi tó ń lọ. Àwọn yẹn ti fọ́ lójú, wọn ti sọnù.
Àní èyí tó sọ yẹ, ẹ jẹ́ ká ṣe ti gbọ́ tẹ́lẹ̀ ni.
Ẹ play message àwọn èèyàn gidi, àwọn gílókàn wa pẹ̀lú ìyá kẹsẹ̀tì.
Lọ́wọ́
Ẹ play, ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè bá wa sọ̀rọ̀, ẹ lè nǹkan tó sọ nínú rẹ̀ lè sọ fún wa. Ẹ má play program ẹ ń bí.
Ẹ má wọrí ìgbà yẹn, ẹ filẹ̀.
So ẹ̀yin tẹ́ ń béèrè olówó Èkó, olówó Èkó busy ni.
Sọ but nǹkan tó àkẹ́jù, nǹkan tó sọ yẹn náà ò burú jù. Ọmọ kan sórí nǹkan tó sọ, ó lè sọ pé nǹkan báyìí báyìí ló sọ. Normally àkín play kẹsẹ̀ kẹsẹ̀ tèmi ọmọ rẹ̀ wá kí n ṣe kí ni ẹra kò wọ́ tẹ̀. Ìyá yẹn náà tó bá play ẹ̀, àwọn yòókù wa lọ́mọ wọ́n rò pé yàn gidi ni ẹranko ni tó ń sọ fún ẹ nìyẹn.
So ẹ̀yin náà ti gbọ́ àti rí àyà tá a gbé sókè ní pé àyà yìí ó ń jẹ́ kó yé wa pé àwọn mùsùlùmí aláìmọ̀kànmọ̀kà ni wọ́n, illiterate ni wọ́n, torí ara wọn náà ni wọ́n ti mú Muhammadu, àwọn náà dẹ̀ ni wọ́n rán Muhammadu sí. Àwọn wo dẹ̀ làwọn mùsùlùmí tá à ń sọ yìí? Àwọn Àràbù, kò kan ìran ọmọ Yorùbá, kò kan àwa dúdú. Àmọ́ nítorí pé ẹ̀sìn yìí ó fi ààyè gba ìkónilẹ́rú, ó fi ààyè gba ká máa fipá bá obìnrin sùn, ó fi ààyè gba ká máa na obìnrin, ó fi ààyè gba ká jalè. So ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí wá kọ̀, wọ́n ṣáà ń force ẹ̀ lé àwọn èèyàn wa lórí láti fi kó wọn lẹ́rú ọpọlọ, láti fi jà wọ́n lólè ẹ̀mí, torí olè ẹ̀mí la fẹ́ pe eléyìí. Wọn kò ní jẹ́ kí wọ́n lè ronú, wọ́n á jà wọ́n lólè ọpọlọ, wọn ò ní mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. Báwo ni èèyàn ṣe máa ní Allah ṣe máa sọ pé ẹ lè fẹ́ ọmọ kékeré, tí èèyàn tó ní làákàyè tí ó dẹ̀ ní lè ronú pé "Ah, nǹkan yìí ò dáa"? Ibẹ̀ ló yẹ kí o ti mọ̀ pé Allah yìí kò ń ṣe tiwa. Báwo ni Allah ṣe máa sọ pé kó o máa ṣe dáadáa sáwọn òbí ẹ tí wọn ò bá ti ṣe Islam? Ibẹ̀ lẹ máa ṣe mọ̀ pé Allah yìí àtàwọn mùsùlùmí lásán ni, torí wípé wọ́n fẹ́ conquer ìran gbogbo ìlú. Òun ló ń jẹ́ kí wọ́n máa polongo ẹ̀sìn yìí. Òun náà dẹ̀ ló mú Muhammadu lọ create ẹ̀sìn yìí kó lè fi conquer, kó lè fi gbógun ti ìlú ẹ̀, kó lè conquer wọn. Tá a bá dẹ̀ wo ẹ ẹ fẹ́ sọ, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń ráwọn àáfàá tí wọ́n ń gbẹ́ kànga, àbáwọn àràbù tí wọ́n fún wọn lówó pé kí wọ́n máa gbẹ́ kànga, tẹ̀dẹ̀ ń gbà wọ́n láàyè kí wọ́n máa gbẹ́ kànga sádùúgbò yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé nígbà tí Muhammadu ṣe irú ẹ̀ ní ogun Banu Kureza, àwọn èèyàn bíi 900 ní Muhammadu pa, tó dúńbù wọn, tó pa wọn, tó dẹ̀ ń fi ẹ̀jẹ̀ wọn tó ń dà sínú irú kànga bẹ́ẹ̀. So ẹ jẹ́ ká fura. Gbogbo nǹkan nípa Islam bá ṣe sọ, ogun ni wọ́n dálẹ̀ fún, ogun ni wọ́n fi ń kógun jàlú ni. Ogun náà dẹ̀ ti wà nílẹ̀ Yorùbá tó ti ń sọ pé ẹ pa iná Adẹ́bọrẹ́, ẹ pa ìran Yorùbá rẹ́, táwọn Fúlàní dẹ̀ ti ń lo nǹkan yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi conquer wọn nílẹ̀ Haúsá, tí wọ́n ṣe bẹ́ẹ̀ ní Ìlọrin, tí wọ́n fi conquer Ìlọrin. Gbogbo àmọ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà níbẹ̀ Fúlàní ni wọ́n kàn ń sọ èdè Yorùbá ni. La ṣe ń sọ fún yín pé Islam irọ́ lásán ni wọ́n kàn ń lò láti máa fi deceive àwọn èèyàn wa. Ṣé ẹ rí àwọn moderate Muslim yìí, wọ́n dà gẹ́gẹ́ bí green grass ni, wọ́n wá cover Àwọn radical Muslims yẹn tó jẹ́ green snake làwọn. Ṣẹ́ra àwọn Fúlàní yẹn, àwọn gangan ni green snake. Wọ́n ready láti, wọ́n fẹ́ ṣe wá ní jàǹbá. Àmọ́ àwọn moderate Muslims yìí, torí pé wọn ò mọ nǹkan tó wà nínú ìwé yìí, àwọn radical Muslims yẹn kàn ń tàn wọ́n, wọ́n ń tàn wọ́n, wọ́n ń tàn wọ́n pé ṣàmà ẹ má worry ẹ. Bí Haúsá yẹn ṣe sọ pé Fúlàní ló máa ṣíwájú, á wá kó àwọn Haúsá kó wọn sẹ́yìn, wọ́n á máa fi para wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ṣe fẹ́ lo àwọn ọmọ Yorùbá fún ìran Yorùbá. La ṣe ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nínú Islam, ẹ gbìyànjú ẹ gbé ìwé yìí yẹ̀ wò. Bá a ṣe ń kà, ẹ gbé yẹ̀wò fún ara yín, ẹ̀yin náà ẹ rò ó, ǹjẹ́ Ọlọ́run lè sọ àwọn ọ̀rọ̀ yìí? Ọlọ́run ò lè sọ àwọn ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ Ọlọ́run yín, ẹ lè wà nílẹ̀ Yorùbá kọ́lọ́run yín máa gbélé Lárúbáwá? Kò lè rí bẹ́ẹ̀. La ṣe ń sọ fún yín pé ẹ wo àwọn Fúlàní ni wọ́n ń lò yín láti ṣe àtakò fún wa, torí pé wọ́n fẹ́ sọ yín dẹrú. Àwọn Fúlàní fẹ́ máa control ìran Yorùbá. So ẹ ronú gbogbo nǹkan tá à ń sọ yìí, inú ìwé yín náà láti ń kà, láti fi ń wọ̀nyí pé àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run ò lè sọ. Ọlọ́run wa kọ́ ni nǹkan tí wọ́n mú wáyé. Ẹ tẹ̀ sí Google yìí pé Olódùmarè and Allah, are they the same thing? It's going, ó máa sọ fún yín pé rárá, no. Ó dẹ̀ máa sọ fún yín pé Allah ó wá láti ilẹ̀ Lárúbáwá. Á sọ fún yín pé Yorùbá ló ní Olódùmarè, òun dẹ̀ ni the supreme being. Ó máa gbé síbẹ̀ fún yín. Ẹ̀yin èèyàn, ẹ gbìyànjú kẹ́ ẹ research, ẹ wo Quran, kò sí tán wá ń bẹ̀. Nǹkan tí ò bá ti sí tán wá ń bẹ̀ kò kí ń ṣe tiwa. Nǹkan ní nǹkan ló ń gbé wá, ló wá gbé wá fún wa, wọ́n fẹ́ fi pa ìtàn tiwa rẹ́. Ẹ wo àwọn èèyàn wa, wọn ò lè dé fìlà Yorùbá mọ́, wọn ò lè lo agbádá Yorùbá mọ́. Àwọn bàtà táwọn bàbá wa ń wọ̀, wọn ò lè wọ̀. Ẹ wo àwọn ọba míì, ẹ àti ẹ̀dẹ̀ pé irú yẹn lọ́ba, ó tún fẹ́ máa gbé láwàní lórí ilẹ̀ Yorùbá. La ṣe ń sọ fún yín pé ọgbọ́n àti ìgbà ilẹ̀ Yorùbá òun ni ọ̀pọ̀lọpọ̀ wọn ń dá. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jí o, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Islam irọ́ lásán ni. Allah kò lè ṣe nǹkan kan. Tẹ́yin gan bá rí Allah, wọn ò lè jẹ́ kẹ́ ẹ wọnú Kaaba ni ẹ máa rí ṣìgìdì ní ọlọ́wọ́ ọ̀tún méjì, ẹ lè gba etí ẹ̀. But báwọn èèyàn ṣe ń lọ tí wọ́n ń jọ́sìn fún yẹn ló ń fún Allah yẹn ní power. Èèyàn dẹ̀ ni, ẹ̀jẹ̀ èèyàn ló ń gbà, ẹ̀jẹ̀ èèyàn ló ń gbà. Abdulmutalib ó ti fẹ́ fìgbà kan fi Abdullah tó jẹ́ bàbá ànábì rúbọ fún Allah. Ràkúnmí 100 òun ni wọ́n fi rọ́pò ẹ̀. Òun ló fi jẹ́ pé kò sí bí ẹ ṣe fẹ́ lọ sí Mecca lọ́dọọdún, èèyàn máa kú síbẹ̀. Kò sí ọdún náà èyí tán máa lọ lọ́dún yìí ní 2025 yìí, ẹ kọ́lé, àwọn èèyàn máa kú, èèyàn máa kú. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Béèyàn ti ṣe ń kú láti ilẹ̀ nìyẹn, torí pé àwọn Saudi ti mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, àwọn èèyàn máa kú. Lọ́n ṣe ń parọ́ fáwọn èèyàn wa pé à tó bá ti kú sí Mecca, àlùjọ náà ló lọ. Irọ́ ni, ẹ̀tàn ni, ẹ̀tàn ni. Ǹjẹ́ rí kí wọ́n ṣe nǹkan lẹ Yorùbá kí wọ́n sọ pé ẹ wọ́n ń ṣọdún fáńbì kan, àwọn èèyàn wá kú? Kò possible. Gbogbo òlu ló ní tiẹ̀, oníkálukú ní tiẹ̀. Allah ò kì í ṣe Olódùmarè, wọn ò rán Muhammadu sí wa. Ìran Àràbù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ yé sọ ọmọ yín lórúkọ Àràbù mọ́. Ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká gbé nǹkan tiwa lárugẹ. Olódùmarè ò sọ pé kẹ́ ẹ sin òun, ó ti fún oníkálukú láṣà. Òun náà ń testify sí bí ẹ. So oníkálukú ti ní àṣà àti ṣe tiẹ̀. Àṣà Lárúbáwá òun ni Islam. So mo fẹ́ kẹ́lòmíì kó gbóhùn sókè.
Ṣé bá ń sọ fọ́mọ mi pé òkè àti gbọ́ o. Ẹ ṣeun, ohun yìí ò ní kan.
Ìyá àkẹjù.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Allah ọlọ́wọ́ ọ̀tún méjì ló máa give up àtànábì onídòkúdò.
Ìyá àkẹjù.
Olórí ẹgbẹ́.
Then mo fẹ́ kẹ́yìn èèyàn
Ọba Àṣọlá.
Bàbá ẹ jọ̀ọ́ Báṣọlá, one time, one minute. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ọjọ́ Sunday ní aago 5 Nigerian time, a máa wà ní Twitter. So ẹ̀yin èèyàn, ẹ máa ẹ̀yin tẹ́ bá ní Twitter, ẹ máa bọ̀. A dẹ̀ máa gbìyànjú láti tún stream ẹ̀ náà ní TikTok náà. So a máa wà ní Twitter, àti fẹ́ gbórí wọbẹ̀ yẹn náà, torí àwọn èèyàn wa wà nígbèkùn. So everywhere la fẹ́ wà, a fẹ́ ṣí àwọn èèyàn wa lójú. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí ń rí àwọn post wa, ẹ máa bá wa share, ẹ máa bá wa repost, ẹ dẹ̀ máa play ẹ̀ pẹ̀lú speaker.
Lẹ́gbẹ̀ẹ́ àwọn tó jẹ́ mùsùlùmí yẹn. Ẹni tó bá sọ pé nǹkan tá a sọ irọ́ la pa, ẹni kó máa bọ̀ ń bí kó wá correct wa. Ọbaṣọlá, ẹ lè gbóhùn sókè.
No, mo rí tákànbí pè mí ní abọ́rúbọyè gbogbo lé bàbá bàbá.
Gbogbo àtọ́ mo fẹ́ kẹ́ ẹ gbóhùn sókè náà ni.
Ẹ̀yà àkú wájú àsìkò ètò náà. So Elédùmarè yóò kún wa lọ́wọ́ délẹ̀, yóò sì fún wa ní àṣeyọrí. So àwọn ọ̀rọ̀ yẹn náà ni a ti ń gbọ́ tí wọ́n ti ń ṣàlàyé fún wa nípa wípé Islam kì í ṣe ẹ̀sìn tá a máa ń bá ọmọlúàbí níbẹ̀, kì í ṣẹ̀sìn tó dáa. No, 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 kì í ṣẹ̀sìn tó dáa. So ẹ mọ̀, téèyàn bá débẹ̀, èèyàn máa wò wípé ó dà pé wọ́n ń parọ́ mọ́ ni. But nǹkan téèyàn ti rí, téèyàn ti débẹ̀, téèyàn ti rí wípé eléyìí ìkónilẹ́rú ni. So ìkónilẹ́rú tó dẹ̀ lágbára jù náà lẹ́rú ọpọlọ. Ẹ dẹ̀ mọ̀, brain wa tẹ́ ń wò yẹn, ó fẹ́lẹ́ púpọ̀. Ní tí wọ́n bá kó síbẹ̀, ó náà ni èèyàn máa perform. Tí kì bá ṣe brain tó bá sharp, ó nìkan ni ó fẹ́ máa change ìṣesí tiẹ̀ pé á rárá, mo gbọ́dọ̀ ronú nípa kínní, mo gbọ́dọ̀ ronú nípa kínní. Àṣà aláṣà là ń pọ́nlé. Tó bá ti wà nínú Islam, àṣà aláṣà ló ń pọ́nlé. Tó bá ti wà nínú Islam, ó dàbí òfin ni. Lápèjúwe, Nàìjíríà ti ní constitution rẹ̀, ó dàpọ̀ àti sọ́nà tẹ́lẹ̀ rí. Nàìjíríà ti ní constitution tiẹ̀. Ẹ wá ń lọ ń gbé constitution China, ẹ̀ ń lọ gbé wá sílẹ̀ yẹn, sẹ́wọ̀n pé criminal ẹ jẹ́ lórí ilẹ̀ yẹn. So ẹ ti lẹ́tọ̀ọ́ sí pípa. So ìdí nìyẹn tó fi já sí wípé gbogbo ibi tí Islam yẹn bá ti dé, constitution Saudi ni Saudi nìkan ló ń pè fún. Gbogbo olúmi tó bá ti ń dé ń ba bẹ̀ jẹ́ ni, torí wípé ó dàbí ìgbà tó já sí pé wọ́n ń fún wọn léèwọ̀ nílẹ̀ wọn ni. Tí kì í bá wá ṣe wípé ẹ̀jẹ̀ Yorùbá mú, tí ì bá ṣe pé ẹ̀jẹ̀ Yorùbá mú, ẹ̀jẹ̀ yẹn tough. Ọwọ́ iye ọdún tí wọ́n ti fi wà ńlẹ̀ yìí gan, ó ti tó kí wọ́n ti demolish pẹ̀lú adúrú léèké adúrú nǹkan tán nìyẹn, ó ti tó kí wọ́n ti pa gbogbo kinní yẹn rẹ́. Mọ́tọ́lá pé jẹ́ Yorùbá mú, kò jẹ́ kí wọ́n lè rí i ṣe. Ẹ̀jẹ̀ Yorùbá yẹn tough gan, ó ní agbára gan, ó as in kì í ṣe nǹkan tí wọ́n máa ń káńtà anyhow. So in ló jẹ́ kí èèyàn ṣe kíni, ló jẹ́ kí kíní kó tó wá padà wáyé. So náà nísìn, ẹ wá wo ibi tá a dé nísìn, ibi tó dé yẹn náà ló dé mọ́. Ibi tó dé, ibi tí Islam dé yẹn, everybody fi jí ibẹ̀ náà láyìn rẹ̀ nìyẹn, kò ní kọjá abẹ̀ yẹn mọ́. So àyàfà àwọn tó tún wà bẹ́ẹ̀, àfi bí ó bá máa rìfáàsì padà sẹ́yìn, kò níwájú kan tí ń lọ mọ́. Èyí tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ náà ni wọ́n sì ń ṣe. Àwọn èèyàn ọ̀dẹ̀ tó ti gbọ́ dáadáa ni. Táwọn èèyàn bá ti gbọ́, ẹ rí wípé iná rẹ̀ ó jó àjò rẹ̀yìn ní ìjó gidi tààrà. Torí wípé ẹni tá a bá ti mọ̀ pé báyìí ni kinní ṣe rí, wọ́n ní wọ́n ń sòsà nílẹ̀ wa ń bì, kí làwọn ń kíìsì ní Saudi? So tán bá wá gbérù Kaaba tí ń bẹ ní Saudi yẹn, tán bá gbé wá Nàìjíríà, tán gbé wálẹ̀ Yorùbá, tá a wá bẹ̀rẹ̀ sí ní kíìsì rẹ̀, kí ni wọ́n ó pè fún wa? Wọ́n ò lẹ́bọ. Bọ̀ tán bá wá gbé irú àwọn nǹkan táwa ń ṣe nílẹ̀ Yorùbá, tán bá gbé lọ Saudi, wọ́n ò lẹ́tọ̀ọ́ ni, wọ́n ní bá a láṣẹ fẹ́ nìyẹn. Kí ni wọ́n ń ṣe yẹn? Wọ́n ń balẹ̀ yẹn jẹ́ náà nìyẹn. Wọ́n fẹ́ jẹ́ kẹ́yìn ronú, wọ́n fẹ́ jẹ́ kí nǹkan tí ń bẹ nílẹ̀ yín kó wà value. Kákan imagine wípé Islam ò invade wa, Christianity ò invade wa, báwo ni ò bá ṣe jẹ́? Wọ́n béèrè lọ́wọ́ ẹnìkan lánàá wípé kí ni Christianity mú wá sílẹ̀ wa? Ó ní Christianity ló mọ education wa, Christianity mọ education wa. Ó ní ẹ̀yìn kí náà gbè lẹ́ducation? Ó lẹ́kọ̀ọ́. So that mean Yorùbá ò tí ì lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀, Christianity ló mẹ́kọ̀ọ́ wá.
Ó ní Yorùbá lẹ́kọ̀ọ́. Kí wá ní Kìrìsìtẹ́nì mú wá? Ìlú wo ni Kìrìsìtẹ́nì? Ọmọ ìlú wo ni Jerúsálẹ́mù? Ẹni Jésù ọlọ́mọ Jerúsálẹ́mù ni. Èdè wo ni wọ́n ń sọ tí wọ́n fi wá gbé wá? Sẹ́gbẹ̀ èdè Lárúbáwá ní ìsìnkú yípo ń bẹ̀, èdè Lárúbáwá náà ni wọ́n ń sọ. Báwo ni Kìrìsìtẹ́nì ṣe wá mú education wá sílẹ̀ wa? Àti lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ náà, ẹ̀ mọ́ tán pèlè education ni. So ṣé Kìrìsìtẹ́nì ló wá kọ́ wọn bí wọ́n ṣe ń rọ ọkọ́? Ṣé Kìrìsìtẹ́nì ló wá kọ́ wọn bá ṣe ń rọ àdá? Ṣé Kìrìsìtẹ́nì ló wá kọ́ wọn bí wọ́n ṣe ń ṣèbọn? Ṣé Kìrìsìtẹ́nì ìtàn ń pè lẹ́dúkéṣàn ẹ̀kọ́ nìyẹn tí a tá a ti ní abọ́ bá ṣe ń ṣe gbá bá ṣe ń ṣàwo, gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n ń pè lẹ́kọ̀ọ́. Àti lẹ́kọ̀ọ́ wa tẹ́lẹ̀ kó tó di pé ìyálàyà foreign religion dé sílẹ̀ wa. Mo tún sọ dáadáa, wàláhì tàláì, tó bá jẹ́ sí pé Islam àti Kìrìsìtẹ́nì ò invade wa ni, nínú àwọn ìlú tí àgbá ńlá yé ó máa gbọ́ iná ní Yorùbá. Kí àwọn náà ní technology o, àwọn náà ní science o, ẹ ò bá wọn náà ṣe develop, ẹ jẹ́ ká lọ wo ohun táwọn náà ní n tó fi lè mú wọn táwọn òyìnbó wa ń kọ́ ifá wa nílẹ̀ wa. So tí wọ́n wá ń kọ́ ifá wa nílẹ̀ wa, so that mean wọ́n gbọ́dọ̀ tún ní another knowledge míì tí wọ́n tún wá máa kọ́ lọ́dọ̀ wa, tí kinní yẹn ó sì káàkiri gbogbo àgbáńlá ayé. But Islam ń kọ́, ó ti padà sọ wá dẹni yẹpẹrẹ, ó ti wá padà di wípé wọn wá lè bẹ̀rù wa, kò ságbá ńlá ayé nísìn nínú àwọn wọ́ọ̀dù tó lágbára nísìn. Kí náà fẹ́ bẹ̀rù Áfíríkà fún? Ẹ ti mẹ́sìn ẹlẹ́sìn, ẹ ti gbé agbára tí yẹn ti gbé kalẹ̀, ṣé wọ́n wá bẹ̀rù yín ni? Wọ́n ti mú yín lẹ́rù, gọ́gọ́gọ́ lẹ́yìn ṣe tẹ̀lé wọn. So kí náà fẹ́ bẹ̀rù lára yín? Kò sí nǹkan kan tán fẹ́ bẹ̀rù lára yín. Àwọn ancestor yín tẹ́ gbójúlé wọn ti ní kẹ́ máa yẹpẹrẹ wọn, torí pé àwọn fẹ́ jẹ́ kí wọ́n kúrò nílẹ̀ yín yẹn, kí spirit wọn yẹn gẹ́gẹ́ kúrò nílẹ̀ yín, kílẹ̀ yín wá di òfìfo. Tílẹ̀ yẹn bá ti dòfìfo, ìbá àwọn tẹ́ gbójúlé tẹ́ lágbára tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn yín nìyẹn. Nígbà táwọn yẹn bá ti dòfìfo, no, ó easy fún wọn láti mú yín lẹ́rù. Ṣé báwọn tí ó jà fún yín náà lẹ ti kọ́kọ́ kọ̀yìn sí wọn o. So now n tá wa fẹ́ fàyọ láàrin náà ni wípé Islam àti Kìrìsìtẹ́nì o, ẹ̀sìn méjèèjì yẹn o, ẹ̀sìn àjèjì ni, and wọ́n dẹ̀ ń balẹ̀ wá jẹ́. Ìdí nìyẹn tẹ́ fi máa rọ́ ọmọ Kìrìsìtẹ́nì tí ò lọ́pọlọ tí ó máa sọ fún yín wípé ilẹ̀ Yorùbá nǹkan kí ni wọ́n ṣe, àwọn kinní kan kí ni wọ́n ṣe. Yóò wá máa rí Jésù, ẹni tó kú tí ò lè gba ara rẹ̀ nígbà tán fẹ́ pa á, tán sọ pé ó kú fẹ́sẹ̀ wọn, tán sì tún ní ká tó máa tọrọ àforíjìn. Wọ́n léèyàn kú fẹ́sẹ̀ yín, wọ́n tún wá ní kẹ́ máa tọrọ àforíjìn. So àwọn kílókọ rẹ̀, àwọn ará Ísírẹ́lì ni wọ́n pa á. Ẹ̀yin lẹ́ ń tọrọ, ẹ̀yin lẹ́ ń kẹ́dùn rẹ̀ níbí. So àwọn ará Ísírẹ́lì pààyàn, ẹ̀yin lẹ́ ń kẹ́dùn rẹ̀. Báwo ni tiyín ṣe jẹ́? Kí ni tiwa? Èwo làyọjú ràn? N tí ò ná ní wa, n tí ò kàn wá, à ń lọ gbé wá sílẹ̀ wa, àwa fi ń balẹ̀ yẹn jẹ́. Àwọn ò lè ever accept àṣà tiyín lọ́dọ̀ tiwọn, bó ẹ̀yin lẹ́ ń kókò kúkò wá sílẹ̀ tí wá ń bì. So ìdí nìyẹn tó fi já sí pé kinní yẹn ń balẹ̀ wa jẹ́. A dẹ̀ need láti develop. So nǹkan tèmi rí náà ni wípé ẹ̀sìn Yorùbá fẹ́ move, ó fẹ́ lọ síwájú. Tá a bá dẹ̀ wíìkì àwọn ẹ̀sìn yìí, wọ́n á ní mú wa lọ síwájú. Wàláhì ẹ̀sìn kan kò lè mú wa lọ síwájú. Kí náà fẹ́ wá sí ńlẹ̀ wa? Nígbà tó yẹ pé gbogbo wa ní ìsìn owó tiwa náà, Saudi làwa náà yìn, Jerusalem là ń yìn, gbogbo tí mẹ́lẹ̀ wa àwò yín mọ́, ó ti dẹni yẹ̀yẹ́ lójú tiwa. Kí wàá lẹ fẹ́ sọ fáwọn òyìnbó yẹn kí wọ́n wá ṣe? Mo rántí ní ọdún kan, mo rántí ní ọdún kan ẹ̀yìn láyé Yar'Adua, ọ̀rọ̀ yẹn ló kàn wáyé wọn láyé Yar'Adua, Nàìjíríà ní tourism tó pọ̀, Nàìjíríà máa ní tourism tó pọ̀. So nígbà yẹn wọ́n wá béèrè wípé àwọn foreigner tán ń wọ Nàìjíríà pọ̀, Gbà yẹn mo sì wà l'Ábùjá, mo rántí àwọn foreigner tí ń wọ Nàìjíríà pọ̀. Kí ló ń ṣẹlẹ̀ táwọn foreigner fi ń wọ Nàìjíríà? Níbo ni wọ́n ti wá? Wọ́n wá ní TB Joshua ni wọ́n ń wá wá. TB Joshua ni wọ́n ń wá wá ló jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀. So Yar'Adua wá pé TB Joshua pò ń fẹ́ fún láwọ́ọ̀dù, ó wá lóhùn ọ̀ lọ. So ló wá ní kí ìyàwó òun lọ gbà á. So ìyàwó rẹ̀ ló lọ gba àwọ́ọ̀dù yẹn, òun gangan kọ́ ló gba àwọ́ọ̀dù yẹn. Kí ni mo fẹ́ fààyè lérí ẹ̀ náà ni wípé kí lànà tourism táwọn èèyàn tó máa ń wá sí nílẹ̀ wa iná lọ́sùn, kí lànà tourism táwọn èèyàn tó wá máa ń ṣe nílẹ̀ wa òun náà lọ́dún fa. Ǹjẹ́ tí gbogbo ọmọ Yorùbá bá gbé kínní lárugẹ, táwọn eléré ibú kan ọ̀ máa tako, ṣé gọ́ọ̀mẹ̀ntì náà tó ní máa generate owó ń bẹ̀? Àwa náà máa develop ìlú tàwa náà mọ̀ yóò máa gbégbá orókè, àwa náà mọ̀ ti ní nǹkan mọ̀ nìyẹn. Bọ̀ eléré ibú wọn Saudi ni. Saudi dẹ̀ làwọn èèyàn ń kú lọ́dọọdún yìí. Látọdún tó ti ń sọdún fáyìn, jẹ́ gbọ́ pé èèyàn kú mbẹ̀ ládùúrú èrò tí ń lọ síbẹ̀. Tẹ́yìn tí nǹkan bá fi lè ṣe nǹkan ẹnìkan nílẹ̀ Yorùbá ń bì tó jẹ́ bóyá bí àwọn oníṣẹ̀ṣe ni ó wà ní ìcháàjì wọn, tí wọ́n pẹ́ àwọn oníṣẹ̀ṣe lèèyàn kú níbí o, wàláhì tàláhì àwọn mùsùlùmí wọn níjẹ́ gbádùn. Ìbá ti sọ fún yín nu ifá tí wọ́n bọ yẹn náà ní ń pààyàn yẹn kíní kan ní í ṣe, but Elédùmarè ò jẹ́ látọdún tí wọ́n ti ń wá. Bọ̀ ẹ wá wo Saudi, 3,000 plus ló kú ní last year 2024. Ẹ ní gbọ́ kí mùsùlùmí kankan sọ nǹkan kan lérí ẹ̀, ó tẹ́ wọn lọ́rùn bá ṣe kú yẹn. Bọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ nílẹ̀ tiwa, ariwo sẹ́ẹ̀rí kan fẹ́ balẹ̀ yẹn jẹ́ ni. Kí Elédùmarè kó fún wa láṣeyọrí o, kó sì jẹ́ ká jẹ gàba lérí wọn. So ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan, ọba Sọlá, we appreciate, thank you very much. Ọlọ́run ọba Elédùmarè ò ní jọba làákàyè yín. So ọwọ́ kan ò gbẹ́rù dórí, kémi gbé, kẹ́yìn náà gbé, kẹ́nìbọ̀dì wá gbé. So ní àwọn èèyàn máa fi mọ ohun tá a gbé dání. Bẹ́ẹ̀ tí Àkànbí ọlọ́ba nìkan àbẹ́ ms àbí ìyá ìmọ̀wé ìrìnà, any one of us tí ó gbọ́ bá tẹnumọ́rọ̀ tá a bá ń sọ, bó ṣe ẹ̀kọ́ kan sí méjì, àwọn èèyàn máa lẹ́rìn lára wa. Bẹ́ẹ̀ tá a bá sọ̀rọ̀, tá a bá wò pé kí ni mo fẹ́ sọ, kí ni mo fẹ́ sọ, ọ̀rọ̀ ò ní sọ̀rọ̀ ẹ̀ tá a bá sọ. Kò sí ẹni tó ń wò wá ń bíbá yìí, kódà kó jẹ́ ẹrú Saudi tó gbọ́ ohun tí ọba Àsọ̀lá sọ yẹn, tó bá jọmọ Yorùbá, nǹkan kan mọ́ ń bẹ tí mọ́ ń gún yẹn tí Yorùbá pè ní ẹ̀gùn, ó máa gún yẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ah, ọ̀rọ̀ lèyẹn sọ kalẹ̀ yìí. So Ọlọ́run ò ní jọba àlàkà yìí, wà ń bẹ̀, wà ń bẹ̀, ó dẹ̀ máa wà ń bẹ̀. Èmi máa ń gbádùn yín bẹ́ẹ̀ tí Ọlọ́run ọba Elédùmarè á bá wa gbádùn yín jù wá lọ. So ipa ìgbádùn tí Elédùmarè ó gbádùn yín ni pé láti gbé yín ga jù báyìí lọ. So ẹni tó bá tún fẹ́ gbóhùn sókò náà, ẹ lè sí máìkì yín kẹ́ sọ̀rọ̀, àbí tá a bá ní àlejò.
Bẹ́ẹ̀ni.
Mr.
Bàbá Benny Lee wà ń sàlẹ̀, mi mọ̀ bóyá ó fẹ́ ní tó fẹ́ sọ.
Ok, Mr. Ọlátúnjí, Mr. Ọlátúnjí, ṣe wà ń bẹ̀?
Bẹ́ẹ̀, ẹ káalẹ́ sà o.
Sọ.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ o.
Yes sir.
Ẹ mo kí gbogbo ilé. Ọlọ́run bá wọn ní jẹ́ kó bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ìgbéga tá à ń wá fúnlẹ̀ wa, Ọlọ́run á jẹ́ ká rí i mú. Gbogbo àwọn ajogun tán ti kó wa lẹ́rú, Ọlọ́run bá yóò gbé wa lékè jẹ́rí, Ọlọ́run á jẹ́ ká jẹ́rí wọn o. Ẹ̀yin náà tẹ́ gbétò kalẹ̀ náà kò ní rẹ̀ yín o. Ìlọsíwájú lẹ̀ ń wá fúnlẹ̀ Yorùbá. Iṣẹ́ àti iṣẹ́ tí yín náà ò ní díṣẹ́ o. Gẹ́gẹ́ bí bàbá tí mo gbọ́rọ̀ lẹ́nu wọn nígbà tí mo wọlé ṣe sọ̀rọ̀. Bàbá ti sọ̀rọ̀ ṣẹ́kù torí àgbọ̀rọ̀ sọ pé wọ́n sọ̀rọ̀ tán. In fact, ọ̀rọ̀ iyebíye náà bá wa sọ. Ọ̀rọ̀ tó dẹ̀ wúyàn lórí ni fẹ́ni tó bá mọnú rò gẹ́gẹ́ bí ọmọ ọkọ.
Torí ká má parọ́ tanra wa jẹ, a ti sọ lẹ́nu o, a ti sọ lẹ́nu o, torí kì í ṣe bí wọ́n ṣe fi lélẹ̀ fún wa la ṣe báyìí la ṣe ń ṣe yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àjálù tó ń jálù wá lénìí báyìí ńsìnyí, látara ẹ̀sìn ni o, látara ẹ̀sìn tá a mọ̀ díẹ̀ ni o. Àwọn kan ló dẹ̀ fi ń torí n tán fẹ́ jẹ tán fi gbàbọ̀dè o. Wọn ò rántí ọjọ́ ọ̀la, wọn ò rántí ọjọ́ èní pé ọjọ́ èní máa wáyé. Ohun tán fẹ́ jẹ torí ẹ̀ òun ná fi gbàbọ̀dè fún wa báyìí. But mo bẹ Ọlọ́run Ọba Elédùmarè tó ní ọjọ́ èní, tó ní ilẹ̀ Yorùbá, torí Ọlọ́run Ọba tó dá Yorùbá, ó ní purpose Ọlọ́run fi dá wa ká máa jẹ́ Yorùbá. Ọlọ́run Ọba lọ́jọ́ èní á jẹ́ ká jẹ́rí ọ̀tá, á jẹ́ ká rí wọn borí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi nínú ilé, ẹnu lásán ò ṣe o, ẹnu lásán ò ṣe o. Ẹ ti gbìyànjú, gbogbo program yín ló ti lọ viral gan. Kódà ọmọdé ti mọ̀, ọmọ ọwọ́ ti mọ̀. Kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Ayé ò ní mú yín o. Ayé ò ní ti bí ọmọ mú yín o. Wọn ní ti bí ohun mú yín. Ẹ ní fẹsẹ̀ lẹ̀ kẹ́ wá fẹnu kọ́ o. Ẹ ní sísọ, ẹ ní sì wí o. Bọ́rọ̀ ṣe rí gangan náà sọ yẹn. Bọ́rọ̀ ṣe rí gangan náà sọ yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tí mo wà ní kékeré, tá bá ń ṣe eégún ilé wa, gbogbo nǹkan tán bá, gbogbo ìwúre tán bá ti sọ lọ́jọ́ yẹn, bó ṣe máa rí nìyẹn. Táwa ń rò pé májíìkì nígbà yẹn. A mọ̀ pé òótọ́ la gbé dání. Kó tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí wá lọ ń jù wá sílé kéwú. Ẹgba náà máa fi ń lé wa lọ lé kéwú ńgbà yẹn. A ní ẹ mú ọmọ yín lọ lé kéwú, ẹ kúrò nídìí ìranù. A sáà ń fi ọjọ́ iwájú tàfàlà ní tá a mọ̀. Òun ló délẹ̀ báyìí ńsìn, kọ́lọ́run kó kó wa yọ ńbẹ̀. Torí àwọn òyìnbó yẹn náà gan kan tó wọ ọ̀dọ̀ wa ńgbà yẹn gan, àwọn náà ti mọ̀ pé àwọn ò lè face wa physically, àyàfi káwọn mú nǹkan kan dání táwọn fi bò wá lójú. Ó ṣe ọ̀rọ̀ yẹn dàbí ọmọ òkú tó fẹ́ jẹ búrẹ́dì, òun náà gbọ́dọ̀ mú iṣu wá sílé. Ohun tán fọ̀rọ̀ wá ṣe ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n nísìnyí báyìí ojú ti là. But ẹ má jẹ́ ká gbàgbé iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ńsìn, àtẹ̀yin tẹ́ wà lórí ètò, iṣẹ́ ọjọ́ iwájú là ń ṣe lẹ̀ o. Ẹ má jẹ́ ká káàárẹ̀, iṣẹ́ ọjọ́ iwájú òun là ń ṣe lẹ̀ nítorí àwọn àrọmọdọ́mọ tiwa tó ń bọ̀ ni. Ẹ dákun, tó bá ní ètò tẹ́ ti là kalẹ̀ tá a lè fi ṣèrànlọ́wọ́ fún ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ káwa máa gbọ́, torí oníṣòwò lèmi sábà ń sí ní online, torí ọmọ Yorùbá àtàtà ni mí o. Ẹbọ lèmi ń ṣe, mo sì máa ń bọ̀gún mi dáadáa lásìkò. Ẹbọ ni mò ń rú o. Ẹbọ dẹ̀ ń gbè mí. Eégún ni bàbá mi ń gbé, eégún dẹ̀ ń gbè mí. Ọdọọdún mo máa ń lọ ilé eégún. So nígbà tá a dẹ̀ ti rí pé òótọ́ wà ńbẹ̀, àwọn ni ò jẹ́ ká mọ̀ pé òótọ́ wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti gba gbogbo nǹkan wọ̀nyẹn lọ́wọ́ wa, á rọrùn fún wa láti conquer wa. Ẹlòmíì gan ò tiẹ̀ mọ ibi tí agbára ilé wọn wà mọ́ nísìnyí, kò mọ ibi tó wọlẹ̀ sí mọ́. Ohun tẹ́lòmíì fi ń pe òòṣà ilé wọn nísìnyí gan kò mọ̀ mọ́. So gbogbo nǹkan wọ̀nyí la ní láti work towards. A dúpẹ́ lọ́wọ́ àwọn ará Ọ̀ṣun lÓṣogbo, a dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn Ogun State tán ṣe ojúde ọba every year. A dúpẹ́ lọ́wọ́ wọn. Ibi tí àwọn orí pásìkù sí tá a rí pé kò tíì tán ńlẹ̀ nìyẹn.
But àwọn ìlú kan ń bẹ tó jẹ́ pé in fact wọ́n ti kó wọn lẹ́rú tán pátápátá. Àfi kọ́lọ́run ọba kó bá wa pè wọ́n padà, káwọn alálẹ̀ bá wa pè wọ́n padà. Nǹkan ti bàjẹ́ jìnnà, nǹkan ti bàjẹ́ jìnnà o. So ohun tèmi fẹ́ contribute ni pé ẹ dákun, tó bá ní ìrànlọ́wọ́, torí mo mọ̀ pé kì í ṣe pé bóyá ẹ gbé ètò yìí kalẹ̀ láti fi monetize pocket yín, láti fi liberate ìran Yorùbá ni. Ṣùgbọ́n àwa náà lè máa wò yín níran. Anything tẹ́ bá mọ̀ pa lè máa fi ràn yín lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí tiwa ó di. The little tá a bá lè offer, a máa offer. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé adúpẹ́ sà.
Ṣé gbogbo ilé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé adúpẹ́, Elédùmarè wà pẹ̀lú yín. Ìgbà tá a bá fẹ́ ṣe àwọn ọdún eégún nǹkan kan la máa, tá a bá fẹ́ ṣe nǹkan kan la máa nídìí, but for now àwa òkè.
Hello?
Ẹ ṣé adúpẹ́. Tá a bá fẹ́ ṣe ọdún eégún.
Ṣé gbogbo ilé ń gbọ́ mi?
Hello, à ń gbọ́ yín, ṣé ń gbọ́ mi àbẹ́ gbọ́ mi?
Rà pé network yẹn ò dáa.
Hello?
So ohun tí mo fẹ́ contribute nìyẹn, tó bá yẹ pé ń gbọ́ mi. Ó dà pé network ọ̀dọ̀ tèmi wọ̀.
Hello, ṣé ń gbọ́ wa báyìí? Network yín ni ò dáa.
Ẹ̀hẹ̀n.
Hello, ṣé ń gbọ́ mi?
Network tọ̀dọ̀ tèmi.
À ń gbọ́ yín, network ọ̀dọ̀ wọn ni.
Network network ọ̀dọ̀ tèmi
Mo ní ìgbà tá a máa ní tá a bá fẹ́ ṣe àwọn ọdún nǹkan kan la máa nídìí ẹ̀, but for now lórí ọ̀rọ̀ ara wa, ìyanu sì ń ṣẹlẹ̀.
Ok.
So a jẹ́ kẹ́ gbọ́n gbà ẹ̀ṣẹ̀ pé tá a bá nídìí owó wa máa announce ẹ̀, but for now a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ọlọ́run ò ní pín yín pa.
Àṣẹ bàbá mi.
Ọlọ́run ò ní pín yín pa. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Lókè lókè báyìí lẹ́mú máa ń ru. Ẹ ní já wálẹ̀ o.
Àṣẹ bàbá mi àtẹ̀yìn náà.
Ipá ọ̀tá ò ní ká yín o.
Àṣẹ àti gbogbo àtẹ̀yìn náà.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dáwọ́ dúró. Gbogbo ibi tí èmi náà bá ti wà ni mò ń jẹ́ kó yé wọn pé
Àná ẹjọ́ sà, Mr. Ọlátúnjí, tẹ́lẹ̀ bá kọ̀wé sí yẹn, ẹ má dáhùn o.
Ó tì.
Ẹgbẹ́ ṣe sọ̀rọ̀ ìwọ́n lè àbáyé kán láwọn nídìí owó àwọn fẹ́ ṣe kí kò sẹ́ni tó rán ní ìyẹn náà kan sí yín o. Àrán yàn sí yín o.
No, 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 èmi kàn sọ̀rọ̀ yẹn ni.
Ẹ wo gbogbo àwọn orúkọ yìí náà, bàbá bá ń pè yín ṣàkíyèsí ni o, torí àwọn kan máa DM yín bẹ́ẹ̀ ṣe
Wọ́n máa kọ̀wé sí pé àwọn nídìí owó, wọ́n fẹ́ ṣe nǹkan lórí bí àpá àwọn kọ̀wé sí ẹ máa sọ fún
bẹ́ẹ̀ àgbà owó o.
Ẹ sọ pé mo ti sọ síwájú náà.
ẹ má dáhùn irọ́ náà pa o.
Mo ti sọ síwájú pé kì í ṣe pé bóyá ẹ dá ètò sílẹ̀ láti fi monetize. Mo ní
No, kò yé yín. Àní táwọn olè bá kọ̀wé sí yín, àwọn 419 máa kọ̀wé
ok.
Wọ́n bá yín DM yín.
sí yín.
Ok.
Tí ẹ bá ti kọ̀wé sí yín, ẹ má dáhùn, wọn ò nídìí owó.
Ó ti ó ti ó ti yé mi.
Táwa nídìí owó, ibi tá a ti máa sọ náà rí àní sọ́ńkọ̀rọ̀.
Ó ti yé mi, ó ti yé mi. Ok.
Tọ́lá máa kọ̀wé sí pé àwọn nídìí owó kan, ẹ má dáhùn o.
Ẹ mo lọ sí program kan ní alẹ́ on the 24.
Olè ní wọn o.
Mo lọ sí program yẹn, mo lọ bá bàbá mi kan sọdún bẹ̀ ni. So nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lójú agbo, wọ́n ní kí àáfàá kó gbàdúrà. Wọ́n gbà tá àáfàá gbàdúrà tán, wọ́n ní kí pásítọ̀ gbàdúrà. Nígbà pásítọ̀ wá gbàdúrà tán, náà wá ní okay, ní báyìí kí ètò wá bẹ̀rẹ̀. Níwájú Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, níwájú ilẹ̀ ilẹ̀ ọgbọ́n tí n bá parọ́. Mo wá nawọ́ láàrin gbogbo èèyàn. Mo ní àdúrà tá a gbà ò tíì pé o. Kálukú wá lanu kalẹ̀. Mo ní reason tádúrà tá a gbà ò fi tíì pé ni pé a àti ìrántí àwọn tó nílẹ̀ tòkèrè lẹ́sìn sọ yẹn, ẹ jẹ́ ká gba tìbílẹ̀. Tìbílẹ̀ gangan gangan làdúrà, ó ní ìwúre tí gbogbo ohun tá a fẹ́ ṣe ń rí lénìí tó fi lè sí kíni, tó fi lè dùn. So mò ń rọ gbogbo ilé náà, gbogbo ibi tá a bá ti lọ, ẹ má jà máa gbéra wa pamọ́ pé mi ìfẹ́ kán mọ̀ pé ẹlẹ́sìn ìbílẹ̀ ni mí, mi ìfẹ́ kán mọ̀ pé babaláwo ni mí, mi ìfẹ́ kán mọ̀ pé kinní kan ni mí. Anywhere tá a bá ti lọ, á dà fẹ́ travel wa wà nú mọ́tò ni o, torí ó common kẹ́ tó wọnú mọ́tò public transport bí eléyìí, ẹlòmíì á ní ẹ jẹ́ á dijú, ẹ jẹ́ á gbàdúrà. So ẹlòmíì ò kì í kò ní lè gbàdúrà. Anywhere tá a bá ti lọ, èmi fẹ́ sọ eléyìí fún gbogbo èèyàn tó bá ń gbọ́ mi àtàwọn tó bá wà ní comment section tó bá ń gbọ́ mi. Anywhere tá a bá ti lọ, ẹ má jẹ́ á gbéra wa pamọ́ mọ́. Ẹ̀sìn ìbílẹ̀ ti kúrò ní nǹkan tá a máa ń gbé pamọ́. Ẹ̀sìn ìbílẹ̀ ti kúrò ní pé ká máa hide ara wa pé mi ìfẹ́ kán mọ̀ pé ẹ̀sìn báyìí ni mò ń ṣe. Ó ti kúrò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ káwa náà jáde tán fún wọn gẹ́gẹ́ bá a ṣe jáde tán yìí, kán lè mọ̀ pé ó real. So kò jù bẹ́ẹ̀ lọ o, kò ní rẹ̀ wá o. Ẹ máa bí tò bọ̀.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun gan sir. Ah, engineer.
Ṣé ló rider? Ah, okay. Ṣé ló rider ti dé MS?
Àti dé. All right. Ẹ ká gbé wọlé.
Ẹ mo ń bèrè yín ni sà.
Ah, mo ti send invite bó ti
Wọ́n sí mo ń bèrè lọ́wọ́ yín.
Mo ti send invite sí.
Ó busy ní ẹjẹ́ àwọn àṣetá ṣe lọ́nà náà. Ah, ọlọ́run máa pè yàn lápèpá tí ò bá wá kò wá, ó busy nìyẹn.
Ambassador Tony.
All right, sir.
Tó bá tẹ ó ló ń bọ̀ ní 10 o'clock, this is 10, this is 10:40, kò lè wá mọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Lọ́bọ̀ máa pè yàn káàkiri wájú pé ń tọrọ bára.
Ambassador Tony.
Ms kíní ẹ má ṣe ti go through kíní mo sọ fún yẹn five Quran five two.
Ẹ má bínú. Èmi ń lọ bí iṣẹ́ ni, ẹ má bínú, mi ò mọ̀gbà tí mo wọlé o. Ẹ kú ètò, ẹ má bínú. Ẹ mo ṣáà ń gbórúkọ mi. Ẹ má bínú, ẹ kálẹ̀ gbogbo ilé ẹjọ́, ẹ má bínú, mi ò mọ̀ pé mo take request. Ẹjọ́ ibi iṣẹ́ mo lọ.
Kò sí wà Kò sí wàhálà bàbá mi.
Ọ̀rẹ́ bàbá bàbá, ẹ kálẹ̀ o.
Ẹ kálẹ̀ bàbá mi.
MS bàbá màmá Múlíkà, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ kú àṣepọ̀.
Ẹ má bínú o, ẹ má bínú. Ṣáà ń gbórúkọ mi pé ta ló ń pè mí ni.
Nínú ìròrí wọn nígbà tí wọ́n ń wò ó pé bóyá wọ́n pè wọ́n lọ́lọ́run, òun náà fi mọ̀ pé àwọn mìíràn jẹ́wọ́ wípé oṣó lọlọ́run wọn, àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọlọ́run wọn. Ṣùgbọ́n ṣé wọ́n béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń bọ̀gún kí wọ́n mọ̀ pé okay, kí ni Ògún gangan fúnra ẹ̀? So láti wá.